Ọ̀pọ̀lọpọ̀ ohun lọ̀yàn yọ̀ máa ṣògo láyé. Ṣùgbọ́n Paul Apostoli ní àgbélébú òun lè ṣògo òun. Èmi náà rè awíbà lóníwà wí àgbélébú náà òun ní ìṣògo mi. Ní Gálátíà orí 6 ẹsẹ̀ 14, ọ̀rọ̀ àgbélébú ó jẹ́ ọ̀rọ̀ ibi ìṣògo kété ọlẹ́ ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni Paul Apostoli ti rí ṣe láyé o, ló gbà tẹ̀rẹ̀ ọmọ, bóyá nínú ẹ̀sìn ẹ̀ Farisí ni ọgbà ọkọ̀wé ni débì kan. Nínú iṣẹ́ agbẹjọ́rò náà kì í ṣe ògínà gbogbo ni o. Nínú ìmọ̀ lọ́tún lòsì gbajúgbajà nínú iṣẹ́ ọ̀gán kọ́kọ́ èrè yìí, ṣùgbọ́n nínú kété rẹ̀ pátákó olóòló èyí kò ń yàn lẹ́yìn ìgbà kan tó bá Jésù pàdé, òun náà ní àgbélébú. Ní àgbélébú ni òun ní ibi ìṣògo òun kò ga jù. Ẹ ṣe ohun tó dé ọ̀ra bí àgbélébú èyí kan mígi ṣe, èyí ní gbajúgbajà. Ẹ ṣe bí àgbélébú èyí kan so kọ́rùn, kà á mókun sí, kà á gbé aká, gẹ́gẹ́ bí ọ̀nìkan lásopọ̀ pẹ̀lú Kristi. Ó yẹ kí Paul Apostoli gan náà kó bá a ṣògo, orí bíi méyìí tí ó bí orísun rẹ̀, wí Júù ni, bá a dẹ̀ ni, ará Róòmù náà ni lápá kan. Síbẹ̀síbẹ̀ kété wọn ni èèmú ṣe ibi ìṣògo rẹ̀. Akọ́ṣẹ́mọṣẹ́ ni nínú ẹ̀sìn àti nínú iṣẹ́ agbẹjọ́rò, ṣùgbọ́n nínú ìwà ọ̀rẹ̀lẹ̀ àti àwòkọ́ṣe rere, a rí pé Paul Apostoli ó lóríṣiríṣi ẹ̀kọ́ kan yẹ ká kọ́ lọ́ra rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀nìkan jẹ́ pé òun fúnra rẹ̀ gan, ó ti lé ìmọ̀ Ọlọ́run, ó ní ìfihàn látòkè á kété wọn ní èṣògo nínú rẹ̀. Gẹ́gẹ́ bí adarí, kò jẹ́ pé a lọ láti ibìkan dé kejì, kò mọ́ra èjì, èṣògo nínú rẹ̀. Iṣẹ́ ìyanu gan tọ́ rẹ̀ ṣe, èṣògo nínú rẹ̀. Bá a dẹ̀ ni kó bá mú fèdè fọ̀, ọfẹ́ yọ̀ mẹ́síra kọ́ yọ̀ mú agagbága pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àgbélébù ni bí òun ní ibi ìṣògo òun. Kéèròdì èrèdí ni pé òfin Kristi fún kété ẹ̀dá pátákó lólo orí àgbélébù ni orí ẹ̀ lè ti dé góńgó. Kéèrèdí kan mi ṣògo níbi àgbélébù. Èrèdí náà ni pé ẹ̀ṣẹ̀ kò jẹ́ pé ó jẹ́ ìṣòro kojú náà ayé ọmọ ènìyàn, orí àgbélébù náà ti pọ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ rárẹ́. Yàtọ̀ sẹ́yìn ní síkọ́ lórí igi àgbélébù ìyá rẹ̀ kọ́ jẹ́rìí lórí igi àgbélébù ni ibẹ̀ náà ti san gbèsè òsọdimímọ́ra. Lórí igi àgbélébù ibẹ̀ ni Jésù Kristi ó ti mọ́ sí ìwé àlàáfíà láàárín kété ọ̀nìyàn àti Ọlọ́run Olódùmarè. Lórí igi àgbélébù ni ibẹ̀ náà ti kan ègúnra kan pẹ̀lú Jésù Kristi Olúwa ara lórí igi àgbélébù. Lórí igi àgbélébù ibẹ̀ ni ìmọ́lẹ̀ orírun ìfẹ́ Ọlọ́run ó ti tàn yàá sásínú ayé kété ọmọ ọ̀nìyàn. Lórí igi àgbélébù síkọ́ ibẹ̀ lọ́lọ́run ti ṣílẹ̀kùn gbàlà ọkàn àti òyì ayérayé òṣìkò ọmọ ẹ̀dá. Ẹ o ló nílò ẹ̀tọ́ náà bá o gẹ́gẹ́ bí ọlẹ́ ìgbàgbọ́ nǹkan yẹ kí a jẹ́ ìṣògo rẹ, kò yẹ kí a jẹ́ ayọ̀ rẹ, ẹ yẹ kí dúró lórí ilé, ẹ yẹ kí dúró lórí ọkọ̀, ẹ yẹ kí dúró lórí ẹ̀kọ́, ẹ yẹ kí dúró lórí àṣeyọrí kété kan bá tí yóò ṣe kàbí ẹ̀bùn múrè nínú ayé ìṣògo rẹ, ó yẹ kí a lórí àgbélébù Jésù Kristi. Kó rí wí máa ká o, ó àròyìn rẹ̀ kọjẹ́ráyé mọ rírì, kọjẹ́ráyé mọ̀ wí nǹkan ga jù nínú ayé pátákó o, nínú ìrúbọ ni o, nínú ètò ni o, nínú àlàkalẹ̀ ni o, òun ni àgbélébù Kristi Jésù. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, àgbélébù Kristi òun ni ìṣògo mi. Ire o.